Àdúpẹ́ o, ìdùnnú ṣubú layọ̀, nítorí pé kí ni? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, president Nàìjíríà, ó ti fọwọ́ sí Ìrù Ẹkùn, ìyẹn association tí olóyè Sunday Igbòho dá sílẹ̀ láti máa kojú gbogbo àwọn agbésùnmọ̀mí, àwọn ajínigbé wọ̀nyí. Olóyè Sunday Igbòho náà ti sọ̀rọ̀ nínú fídíò tẹ́fọ́ ìwò yìí. Ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ o wípé gbogbo ẹnikẹ́ni tá a bá ti bá nínú reserve wa, nìyẹn ní orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá, wípé onítọ̀hún a ó fi mú ẹ̀, àwọn a ó fi dánrin, wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́, tó bá mọ̀ pé ó fẹ́ ṣiṣẹ́ lóòótọ́, máa gbé iṣẹ́ tó bá ń ṣe bọ̀ nígboro níbi tí gbogbo èèyàn ti máa rí ọ. Ṣùgbọ́n pé o lọ ń dúró nínú reserve, pé wàhálà ni o. Ẹ wò, kó má jẹ́ pẹ́nu tèmi lẹ ti gbọ́, ẹ gbọ́rọ̀ láti ẹnu olóyè Sunday Ìgbòho. Ẹ má gbàgbé, ẹ bá wa click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yìí tẹ̀ fi ń bá wa tẹ subscribe, ẹ ò ní fi gbọ́mọ sí o.
Ẹ káàárọ̀, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin brother mi, ẹ̀yin tẹ́ tí mo jù lọ, mo kí ẹ kú ojúmọ́. Mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tèmi dálẹ̀, Irú Ẹkùn Security Network ni lórúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, tẹ́ jù mí lọ, àtẹ̀tẹ̀mí náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí kan gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gba òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn pé kọ́ mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú, láti pé kọ́ mọ sọ pé ẹni pé gbogbo ògbóró wà òkè, ilẹ̀ Yorùbá gan fara rọ. Àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni òní tìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tán kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn, tí ń jiyàn pé terrorist ni. So you understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ́ǹgbòrò kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ́lẹ̀ kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ́ wa mọ̀ pa wá, kẹ́ mọ̀ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo yẹn, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ nígbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí tẹ̀ ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà. Mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mo bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọdé ọ̀la wa. So ìyẹn ni kẹ́ jẹ́ ká fọwọ́ sọ pé jẹ́ ká gbẹ́sì ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kẹ́nà jọ ń gbogbo wa. Ẹ dákun, mọ́ fọlọ́n bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀. Mi ì lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ tó bá fẹ́ join, voluntarily ni, kò ní nǹkan sanwó fẹ́ni kankan. So a dẹ̀ máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n tó local, wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá dẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa. Ọmọ onílù ò ní fẹ́ ó tú là wa. Ẹ jẹ́ àtọ̀ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró di pé báyà nǹkan nìkan. Ẹ jẹ́ àtọ̀ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló ń wá nu reserve wa? Òṣèlú ni wọ́n ń lò. Àwọn tó dẹ̀ ń bẹ́nu sẹ́yìn tó ń bẹ́ẹ̀ di òṣèlú yẹn, wọ́n fẹ́ fi bàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè bàjọba bàbá yẹn jẹ́. Yóò ṣe second time, torí pé ńgbà táwọn kan ti sin tí wọ́n tán sí second time, kọ́sẹ́ni tó mú wọn. Ẹ wá lè gbé àwọn terrorist yìí tẹ̀ ń fi ń bàlújẹ́ káàkiri, kẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa bí ànígbà o. Tó mọ̀ rọ̀ wá, ẹ dákun, ẹja tó fọwọ́sowọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo dẹ̀ ti gbé fún president, wọ́n dẹ̀ ti tẹ́wọ́ gbà. So now, ìǹdẹ̀gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody, kò sí bẹ́ẹ̀ nìkankan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni, àdẹ̀jọ́ sí ni. Nígbà tó bá fi tó a month, ẹ̀rí pé gbogbo ilẹ̀ Yorùbá ó free tí ò ní sí nǹkan kan mọ́ lágbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá dẹ̀ lead fúnra mi, yẹn sì mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ̀rí bí mo ṣe ń lọ, tí gbogbo ayé ò rí bí mo ṣe ń lọ, bí mo ṣe ń ṣe, kò sáwò kankan bẹ̀. So tiẹ̀ ń sábà wọnú gbó àlèmọ́ sí aláìsè fídíò tó rójógun là ń lọ bọ̀ ní gbòòrò. Ńgbà tá a bá ń lọ, gbogbo owó rí wa. Àdẹ̀mọ́ ṣe ní state by state ni, from Oyo State to Ogun State to Lagos, àtòrí wọ́n ti wà wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan tó káwọn kan jọ ní sáìdì Ìkòròdú tó ní kọ́ mọ̀ síbẹ̀. Àá mú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú, Tábà rí i pé ó ṣe kínní, àá fà wọn níjọba lọ́wọ́. Ọlọ́run níjọba bàjẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà sọ fọ́ sọ́pọ̀ kájọ sí o. Mo dúpẹ́.
Eléyìí gbẹnu tán o, ẹ̀yin èèyàn wa. Ẹ rí i pé lọ́sẹ̀ tó kọjá tí wọ́n jí àwọn ọmọ iléèwé kó, ìyẹn ní Ọ̀yọ́ State, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń he àhesọ, pàápàá jùlọ àìmọye àwọn videos ló wà lórí íńtánẹ́ẹ̀tì tí àwọn kan sọ wípé, "Àdúpẹ́ o, wọ́n ti kó àwọn ọmọ yìí padà. Àdúpẹ́ o, wọ́n ti kó wọn padà." Irọ́ lásán ni, irọ́ bàǹtàbàǹtà lásán ni. Àwọn èèyàn míì kàn ń ṣe eléyìí lásán, bóyá láti wá èrò sórí péèjì wọn ni àbí kí ni, ìyẹn ò yé mi tó. Àwọn kan tiẹ̀ ní pé bóyá ìjọba ló ń fún àwọn kan lówó kí ọkàn ará ìlú lè balẹ̀ ni wọ́n ṣe ń sọ wípé wọ́n ti rí wọn. Rárá o, ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ o. Wọn ò tí ì kó àwọn ọmọdé yìí padà, wọn ò tí ì rí wọn rárá o. Ohun tó wá ṣẹlẹ̀ ni wípé ìròyìn ti wá jáde báyìí wípé àwọn ajínigbé yìí, ẹ rí i pé látìgbà tí wọ́n ti jí àwọn ọmọdé yìí kó lọ àti àwọn olùkọ́ wọn, wọn ò tí ì sọ̀rọ̀ rárá o. Àwọn ajínigbé yìí kọ̀ jálẹ̀, wọn ò sọ̀rọ̀ rárá. Ṣùgbọ́n lánàá òde yìí, àwọn ajínigbé yìí wọ́n ti wá sọ̀rọ̀ báyìí o. Wọ́n ní pé kí ni, àwọn ò lè bá ẹnikẹ́ni sọ̀rọ̀, àwọn ò ṣetán láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀ nínú àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n jí kó yìí rárá rárá. Báwọn ò ní bá ẹbí kankan sọ̀rọ̀, àbí ará ìlú, àbí ọba, àbí ta ni ẹni yòówù wù kó jẹ́, báwọn ò ṣetán láti bẹ́nikẹ́ni sọ̀rọ̀ o. Wọ́n ní ẹnìkan ṣoṣo làwọn ní bá sọ̀rọ̀ ní gbogbo Ọ̀yọ́ State, pé ẹnìkan ṣoṣo báyìí làwọn ṣetán láti bá sọ̀rọ̀. Ǹjẹ́ ta lẹni náà? Òun náà ni gómìnà wa ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a mọ̀ sí Ẹnjìnìà Ṣèyí Mákindé. Wọ́n ní governor nìkan, governor nìkan làwọn ṣetán láti bá sọ̀rọ̀, láti bá negotiate báyìí o. Ẹ̀yin tèmi, ẹ rí i pé eléyìí gbẹnu tán. Kí ni ìdí táwọn arákùnrin fi ń sọ wípé bóyá gómìnà nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀? Wọ́n ti mọ̀ wípé ní ìlú ibi táwọn ti lọ kó àwọn ọmọdé yìí, wọ́n mọ̀ wípé ìlú kéréje ni, wípé tí wọ́n bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ó ṣeé ṣe kí àwọn èèyàn máa bẹ̀ wọ́n sí iye táwọn ò fẹ́ gbà o, àbí fún nǹkan míì. Then àwọn condition oríṣiríṣi tí wọ́n ti lè filẹ̀ fún gómìnà wípé bóyá kó má gbìyànjú láti ní òun wá wọn, àbí òun kọ́ ọlọ́pàá, àbí sójà, àbí security kankan wá o. Ó ṣeé ṣe kó jẹ́ torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sọ pé gómìnà nìkan ni àwọn fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ lọ́wọ́lọ́wọ́ yìí, wọn ò mà tí ì kó àwọn ọmọdé yìí wá o. Ṣùgbọ́n a gbàdúrà lágbára Ọlọ́run, gbogbo ẹni tó lọ́mọ kan àbí méjì ń bẹ, ẹ lọ́ fọkàn balẹ̀. Lágbára Ọlọ́run, ní orúkọ Jésù, àwọn ọmọ yín wọn á padà wálé láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe tó wa létí, wọ́n ní ìjọba náà ti ń gbé ìgbésẹ̀ lóòótọ́ láti rí i pé wọ́n kó àwọn ọmọdé yìí padà, ṣùgbọ́n kì í ṣe nǹkan tó jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n máa pariwo síta, kí wọ́n máa sọ lórí rédíò àbí lórí newspaper àbí lórí ọ̀rọ̀ ayélujára. Ṣùgbọ́n arrangement ó ti ń lọ lábẹ́lẹ̀, kì í ṣe nǹkan tí wọ́n gbọ́dọ̀ máa sọ níta. Ẹ lágbára Ọlọ́run, ká jẹ́ ká fọkàn sọ ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn ọmọ yìí wọ́n á dé láyọ̀ àtàláfíà, nǹkan kò ní ṣe wọ́n. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ti pa èèyàn bíi méjì tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn tá a tún gbọ́, wọ́n ní ó ti di bíi mẹ́ta báyìí tó ti kú nínú àwọn tí wọ́n kó lọ. Bóyá olùkọ́ wá ni, bóyá ọmọ ni, ẹ mọ̀ pé àkọ́kọ́ wọ́n ti kọ́kọ́ dúnbú èèyàn kan, wọ́n ní wọ́n pa èèyàn kan síbi school ọ̀hún, ó di méjì, wọ́n tó pa èèyàn kan lọ́wọ́ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, allegedly. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni wípé Ọlọ́run á kó àwọn ọmọdé yìí yọ lágbára Ọlọ́run. Nínú ọ̀sẹ̀ tá a mú yìí, wọ́n á dé o. Ó yá, ẹ jẹ́ ká wá gbọ́ ìròyìn yìí láti ẹnu Àràbà TV.
Àwọn ọ̀daràn yìí, wọ́n láwọn ti ṣetán o, àwọn fẹ́ sọ̀rọ̀, àwọn fẹ́ negotiate, ṣùgbọ́n ó wá ní àwọn condition kan tí wọ́n fi lẹ̀ wípé táwọn bá kàn tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ rárá, ó ní ẹni táwọn fẹ́ bá sọ̀rọ̀. Àwọn ò ṣetán láti bá àwọn family àwọn èèyàn táwọn kó àwọn èèyàn wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n lé èèyàn kan péré làwọn fẹ́ bá sọ̀rọ̀, pé tó bá ti yẹ̀ lẹ́yìn ẹni yẹn o, pé kán gbàgbé, àwọn ò sọ̀rọ̀. Now, ẹ mọ̀ gbọ́ o, headline yẹn lélẹ̀ o. Ìwé ìròyìn tó láàmì laka nílẹ̀ wa, òun ló gbé ìròyìn jáde. Kódà wọ́n ní àwọn èèyàn kan tí wọ́n jẹ́ tinútinú nínú ìjọba tí wọ́n ní ká má dàákó àwọn, àwọn ni wọ́n fọ̀rọ̀ tó àwọn létí. Ẹ mọ̀ gbọ́ o. Ọ̀yọ́ school kidnapped Terrorists open talk, give condition. Now, ẹ mọ̀ gbọ́ o. Suspected terrorists who abducted school children and teachers from three schools in Isiele, Yawota and Alawusa town in Oriire Local Government Area of Oyo State have opened communication channel with the state government. Ẹ wá mọ̀ gbọ́ o. The two highly credible source told our correspondents that the hoodlums refused to speak directly with the families of the victim. They said they only want to talk to who? Ẹ ti gbọ́. Wọ́n ní àwọn ti ṣetán láti sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ò ṣetán láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Kódà ìdílé àwọn èèyàn tí wọ́n kó àwọn èèyàn wọn, wọ́n láwọn ò ṣetán láti bá wọn sọ̀rọ̀. Èèyàn kan ṣoṣo táwọn fẹ́ bá sọ̀rọ̀ òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pé tó bá ti yẹ̀ lẹ́yìn gómìnà o, pé kí wọ́n gbàgbé ẹ̀, pé gómìnà nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Now, ọ̀rọ̀ tí wọ́n wá sọ yìí, ó tún wá mú àwọn awuyewuye kan dání. Ó jẹ́ kóríṣiríṣi àwọn èèyàn kan máa sọ̀rọ̀ wípé tá a bá wo ọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun sọ ń tòótọ́, ó ti jọ gàtí kò jọ gàtí báyìí, ó ti ń fẹsẹ̀ méjèèjì tiro. Ọ̀rọ̀ yẹn tòótọ́ ni. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n wá ṣe ọṣẹ́ burúkú yìí, pé wọ́n yìí ṣe normal bandit o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, iléeṣẹ́ ológun sọ páwọn terrorists, kódà wọ́n dákọ̀ wọn, tó jẹ́ pé àwọn bombard seriously lókè ọ̀yà lọ́hùn, pé àwọn ni wọ́n sá wá, páwọn ló ṣiṣẹ́ yẹn. Now, ẹ wá máa gbọ́ o. Wọ́n wá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀, pé tó bá ti yẹ lẹ́yìn gómìnà, àwọn ò ní bẹ́nikẹ́ni, àwọn ò ní bá wọn sọ̀rọ̀. Now, ẹ wá máa gbọ́ o. They said they only want to talk to the governor and nobody else. That was the condition they gave for negotiation, so nobody knows the details and what they are demanding, a source said. Now, àwọn tó bá iléèwé ìròyìn tó gbé ìròyìn jáde sọ̀rọ̀, wọ́n ní bóyá negotiation yẹn ti wá bẹ̀rẹ̀, àwọn nǹkan tí wọ́n béèrè pé kò sẹ́ni tó mọ̀, torí tí wọ́n sọ ni wípé àwọn ò ní bẹ́nikẹ́ni sọ̀rọ̀ àfi gómìnà. Bóyá gómìnà tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ àti mọ̀, bóyá gómìnà yan àwọn èèyàn tó máa represent wọn ni àmọ́, according to ìwé ìròyìn. Ṣùgbọ́n tí wọ́n sọ ni wípé gómìnà nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Now, ẹ jẹ́ nǹkan àwọn nǹkan kan síwájú díẹ̀. It cannot, however, be confirmed if the negotiation is being done by the governor himself or a representative of the state. But a top source said the communication channel was a relief. It is not that security agencies don't know what to do, but the risks are too high. The relief is that at least now they are talking, the source. Ẹ ti gbọ́. Now, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọ́n ti ń sọ̀rọ̀ pé ó yẹ káwọn ọmọ ológun kí wọ́n ti mú wọn láàyè, kí wọ́n ti ṣe. Ah, risk yẹn high. Let's just be sincere. Ẹ gbédè tán pa. Wọ́n ní kì í ṣe pé bóyá àwọn ọmọ ológun ò mọ tó yẹ kí wọ́n ṣe, but tí wọ́n bá ní káwọn ó ṣe tó yẹ káwọn ó ṣe, gbogbo àwọn tí ń bẹ lákàtà wọn, àwọn gan ò safe, because tẹ bá wo tactics tí wọ́n máa máa lò, àwọn èèyàn yẹn ni wọ́n á máa lò as a shield láti dáàbò bora wọn. Bó jẹ́ bọ́ǹbù ni wọ́n fẹ́ yìn lù wọ́n ni o, bó jẹ́ ní ti ni wọ́n fẹ́ yìn lù wọ́n ni o, wọ́n máa kó àwọn èèyàn yẹn yíra wọn ká ni. Ẹ dẹ̀ mọ̀ wípé n tó jẹ́ priority aráàlú òun ni báwọn èèyàn ń ṣe máa jáde tí wọ́n ó dá wọn padà sínú ẹbí wọn. Ẹ̀yẹn wo àwọn ọmọ kéékèèké, ibi tó ọmọ 2 years wà, ọmọ 3 years, ọmọ 4 years, àwọn ọmọ 5 years. Ẹ wo tí wọ́n ti ń go through láti bẹ̀rẹ̀ ayé wọn. Ṣùgbọ́n kí wàhálà ó má bàa ṣẹlẹ̀, ká má bàa pàdánù àwọn èèyàn wọ̀nyí, òun ló jẹ́ káwọn ọmọ ológun náà kí wọ́n máa òkè a lè lo gbogbo ohun tó yẹ ká lò. Ọgbọ́n lọ̀rọ̀ yìí gbà. Ẹ mọ̀ tí ẹ̀fọn tó bá bà lé baba ní bitibitibi, ọgbọ́n lèèyàn fi parú ẹ̀fọn bẹ́ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àfàìmọ̀ kí sàǹgbà má fọ́ o. Now, pẹ̀lú wípé wọ́n kàn tiẹ̀ wá jáde, wọ́n sọ̀rọ̀ pé àwọn fẹ́ bá gómìnà sọ̀rọ̀, mo mọ̀ wípé tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, gómìnà náà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé is ready láti listen sáwọn people yìí tí wọ́n bá fẹ́ kán ṣàfi àwọn èèyàn wọn lẹ̀. Ẹ já nígbàgbọ́ báyìí wípé lọ́wọ́lọ́wọ́ negotiation ti ń lọ. Lágbára Ọlọ́run, anytime from now, mo gbàgbọ́ nínú Ọlọ́run wípé a gbúrò àwọn èèyàn wọ̀nyí lágbára Ọlọ́run. Now, àwọn nǹkan kan tó wà tí wọ́n tún kọ síwájú. Ẹ máa gbọ́: the special adviser to Governor Seyi Makinde on security, Abayomi Fagbenro, declined to comment on the matter. Ẹ ti rí, ìjọba gan ò ready láti jáde láti wá sọ nǹkan kan fún anybody, because wọ́n ò fẹ́ kí àwọn èèyàn ó mọ bọ́rọ̀ yẹn ṣe ń lọ, because tó bá ti lọ di pé wọ́n ti wá síta wá sọ̀rọ̀ síta, ó tún lè dá wàhálà alẹ̀, kó má da gbogbo process yìí tí wọ́n ti ń tò, kó má dàrú, torí The first priority òní bá ṣe fẹ́ get àwọn èèyàn wọ̀nyí jáde. Now, I can't give any information at the moment, he said in a tense message to ìwé ìròyìn. Wọ́n láwọn ò lè, kò sí information kankan táwọn lè release for now. Fear over fate of toddler. Now, àwọn ẹbí náà ti wá, wọ́n wà nù òrùrù ọkàn, àwọn bàbá àwọn ọmọ yìí, àwọn ìyá àwọn ọmọ yìí, àwọn ẹbí wọn, wípé condition wo làwọn èèyàn fẹ́ ẹ. Now, ẹ wo òjò tó rọ̀ báyìí, àwọn ọmọ kéékèèké tó yẹ kí wọ́n wà lábẹ́ ààbò níbi tí wọ́n ti daṣọ bò wọ́n, kó ooru ó máa mú wọn, kí wọ́n máa jẹ nǹkan gbóná. Ẹ wá wo ohun tí wọ́n expose wọn sí. Torí ẹ, ó jẹ́ káwọn ẹbí kẹ́mi sókè, àwọn family àwọn èèyàn tó ní àwọn ọmọ tó lé èèyàn lọ́dọ̀ àwọn people yìí. Àbódẹ̀ ṣe máa rí nìyẹn, ṣùgbọ́n lágbára Ọlọ́run sẹ́, wọn ò jáde láìpẹ́. Nǹkan kan tó tún wá máa ń jọ mí lójú òun ni wípé now, ṣe bí a ṣe registration SIM, gbogbo SIM táwọn ọ̀daràn yìí tí wọ́n ń lò, tí wọ́n fi ń communicate pẹ̀lú àwọn family, tí wọ́n fi ń ṣe gbogbo ẹ̀, ṣe bó wà registered? Even kó jẹ́ fóònù àwọn tí wọ́n jí gbé náà ni wọ́n lò, ṣé bí gbogbo kinní wà registered? Kí ló dé tí wọ́n lè track ẹ̀ down? Kí ló dé tí wọ́n lè track àwọn people yìí down? What is the essence SIM registration gbogbo tá a ṣe, BVN, NIN, gbogbo ẹ̀, àṣà ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀? Mo dẹ̀ rò pé purpose tí wọ́n fi ní ká ṣe ń gbà yẹn náà ni torí àwọn oníṣẹ́ ibi bọ̀. Láti gbà tá a ti ṣe kínní, ṣó lè jẹ́ àwọn bí ọmọ Amẹ́ríkà kan nírú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, wọn ní track ẹ̀ down? Let's be sincere. Àfi téèyàn ò bá tan fóònù yẹn láyé ni wọn ní mọ location bí téèyàn yẹn wà. Ìyẹn ìkan. Mo dẹ̀ rántí Evans ń gbà yẹn. Ẹ wo Evans ajínigbé tí wọ́n padà arrest ní kí ni wọ́n ń pè ní estate, mo ti gbàgbé orúkọ estate yẹn lẹ́kọ̀ọ́ yìí. Ṣé mo wípé ibi tó ń tún ya wèrè tiẹ̀ dé, ó ní àwọn gadget kan tó jẹ́ wípé ó tún ń lò, tó jẹ́ wípé wọ́n bá fẹ́ track ẹ̀ báyìí, ó sáà ní bó sáà ṣe ń ṣe nǹkan. Ṣùgbọ́n upon all those things, wọ́n padà track Evans down now. Now, ibo ni gbogbo àwọn ṣé gadget yẹn Nàìjíríà ò ní mọ́ ni? Nǹkan tẹ́mi kan mọ̀ pé àwọn tí wọ́n máa ń track down àwọn tí wọ́n wá ní wọ́n búyàn lórí social media nǹkan kan, ẹ jẹ́ kí gbogbo wọn gadget kí wọ́n kó jáde, kí wọ́n máa track àwọn ọ̀daràn yìí down. Wọ́n ń lo fóònù, ẹ rí wọn, wọ́n á bọ́ sórí TikTok, wọ́n ṣé báwọn kan ló post fóònù ẹ̀ náà, post fídíò bàbá yẹn, ṣé báwọn yìí náà ló post yẹ, ṣé bí location kan ni wọ́n wà? Ojú ti làjú gbogbo eléyìí lọ. Ẹ get, ojú ti làjú gbogbo level táwa ti ń operate lọ. Àbí sáà fẹ́ ṣe ni? Àbí what is, kí lè wà? Ẹ má bínú o, kòkò kan yé mi ni. Mo mọ̀ pé possible náà kí wọ́n ti track wọn débi tó yẹ kí wọ́n track, kán ti mọ ibi tí wọ́n wà báyìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ṣe tí wọ́n bá rí gbogbo kìíní ìyanjú tán, táwọn èèyàn yẹn dé, òòyẹ̀ ló yẹ kí wọ́n mú gbogbo wọn. Ẹ má jẹ́ àtàrà wa. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo registration tá a ṣe kò fẹ́ẹ̀ nítumọ̀ ńgbà yẹn, kò fẹ́ẹ̀ nítumọ̀ ńgbà ayé ti lajú ju tán ń lo fóònù, tán ń lo gbogbo ẹ̀, tán ń lo TikTok. Now, ẹ wá jẹ́ ń fi nǹkan kan hàn yín. Èèyàn kan sọ nǹkan kan, tẹ́ ẹ bá gbàgbé ọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun sọ pé àwọn eléyìí wọ́n yìí ṣe normal regular bandit o, pé àwọn èsìn òkọkú làwọn èèyàn wọ̀nyí o. Now, èèyàn kan wá send nǹkan kan, èmi náà wá jókòó, mo ronú lórí ẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, ẹ gbọ́ ń tẹ́ni ìyẹn sọ o, mo fẹ́ ká jọ ro. I told you guys, but people don't understand my point. Plenty actions from the kidnapping story make it far different from the regular Fulani bandit kidnapping. That teacher they paid knows those guys. Now, ẹ mọ̀ gbọ́ o, ẹ má gbàgbé báwọn ọlọ́pàá ní àwọn mú àwọn èèyàn kan mẹ́fà, a kàn ń gbé wò ní o. Now, ẹ wá wo bàbá tí wọ́n pa yẹn. Ẹni yìí ń sọ wípé ó ṣeé ṣe kí bàbá yẹn mọ èèyàn kan nínú wọn, wípé kì í ṣe pé bóyá wọ́n send the signal o, pé wọ́n ti mọ̀ wípé automatically àṣírí ti tú already, but the only way tí wọ́n lè ṣe káṣírí yẹn mọ́ tú òun ni wípé possibility tó jẹ́ bíi 90% wà wípé bàbá tí wọ́n pa yẹn, ó mọ̀ lára àwọn èèyàn tí wọ́n wá ṣiṣẹ́ yẹn. Ṣé ìgbàgbé táwọn ọlọ́pàá sọ, àwọn informant tí wọ́n láwọn mú, tí wọ́n ní wọ́n ń pè, wọ́n ń dẹ̀rẹ́ tí wọ́n bí wọ́n ṣe rìn. Ẹ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ táwọn bàbá wa sọ pé bí kúlí ò bá pa ni, tòdí ò lè pa ni. Now, ṣẹ́rí mi ní tí ì sọ̀rọ̀ púpọ̀, mo mọ̀ pé Tọ́lọ́run bá ṣe tán, tí gbogbo àwọn èèyàn wọ̀nyí bá dé, ẹ ráwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀. Mo mọ̀ pé ìgbà yẹn ìjọba ó sọ̀rọ̀. Mo mọ̀ pé ìgbà yẹn á gbọ́ full details àwọn nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé ìgbà yẹn àwọn èèyàn tí wọ́n ní arrest, gbogbo connection tí wọ́n ní pẹ̀lú àwọn tó wá ṣiṣẹ́ yìí, á padà gbọ́ ń pa ẹ̀. Á ṣe kíni? Á padà gbọ́ ń pa ẹ̀. Ṣùgbọ́n ìdílé yìí, Ọlọ́run Ọba Olódùmarè ni kó tù wọ́n nínú. Ọgbẹ́ tí ò lè san ní, ṣùgbọ́n Ọlọ́run Ọba Elédùmarè nìkan ló lè wo ọgbẹ́ yẹn sàn. Ẹ wá mọ́ gbọ́ o. Two highly credible source told our correspondent. Ẹ ti gbọ́, highly credible source from ìjọba, they said they only want to talk to governor. Ṣé ti gbọ́rọ̀ pé sign yìí ó ti túmọ̀ sí pé these people, wọ́n yìí ṣe regular àwọn aráabí? Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin brọ́dà mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ já mọ́ gbàdúà, ẹ já mọ́ fàdúà ràn àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́ níbi tán wà, kọ́lọ́n kó sustain wọn, kọ́lọ́n kó dẹ̀ gbà wọ́n jáde, kí wọ́n tún padà rí àwọn ẹbí wọn láyọ̀ àtàlàáfíà. Now, ìjọba, ẹ wá ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tẹ́ ẹ ṣe. Tá a bá ní tanra wa níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti wọlé Yorùbá. Kí ni mo sọ? Wọ́n ti wọlé Yorùbá, kò síbi tó safe. Ọwọ́ Ọlọ́run lẹ̀mí gbogbo wa wà. Now, gbogbo governor, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ yá dìde báyìí kí iṣẹ́ ó bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tá a lá ní, èmi làwọn Àmọ̀tẹ́kùn nkankan ni, ẹ lọ ró wọn lágbára so that irú ìṣẹ̀lẹ̀ yìí ò tún ní repeat ara ẹ̀ mọ́ o. Ṣe rí pé à ń ké báyìí? Ìpínlẹ̀ Èkìtì lánàá ní Ìlọ́rọ̀, ojú ọ̀nà òpópónà Ìlọ́rọ̀ òní fọ́nrán. Ẹ wo fọ́nrán tó lọ yìí, àwọn ọmọ iléèwé tí wọ́n ń sá. Wọ́n ní according to fídíò yìí, wọ́n láwọn olùkọ́ wọn ni wọ́n dà wọ́n lẹ̀ wípé kí wọ́n tètè máa lọlé, wípé wọ́n ti gbọ́ pé àwọn prodigal son wọ́n ti ń súnmọ́ agbègbè yẹn, ni wọ́n sì sọ pé yá, ẹ̀yin ọmọ, ẹ tètè ẹ máa lọlé, ẹ máa lọlé. Làwọn ọmọ yẹn ṣe ń sá kíjokíjo. Fọ́nrán yẹn lẹ̀ ń wò yìí. Now, kó tó wá di pé àwọn èèyàn tó ń kọjá lọ lójú ọ̀nà kí wọ́n tó rí wọn, tí wọ́n wá ń bi wọ́n léèrè kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, káwọn èèyàn kan tó lè gbé àwọn tí wọ́n lè gbé. Ó túmọ̀ sí pé ìpínlẹ̀, tẹ́ ẹ̀ bá wo, tẹ́ ẹ̀ bá gbàgbé, Ìleje Méje kan náà tí wọ́n ti kó àwọn èèyàn lọ ń jò ní ẹ̀yìn èèyàn, ibẹ̀ ni wọ́n ti jí vice, kí ni wọ́n ń pè, vice chairman local government yẹn gbé Ìleje Méje. A gbọ́ pé wọ́n ti fi ẹni yẹn lẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n kó ń ṣọ́ọ̀ṣì ti now, gómìnà ìpínlẹ̀ Èkìtì àti gbọ́ nǹkan kan pa wọn, wọn àti fi wọ́n lẹ̀ o, torí mọ̀ pé tó wáyé pé wọ́n ti fi wọ́n lẹ̀ ní àti gbọ́ automatically. Ìpínlẹ̀ Èkìtì náà díẹ̀díẹ̀. Ìpínlẹ̀ Ògùn lánàá làwọn ọlọ́dẹ kan jáde, kódà wọ́n wá sórí rédíò ni wọ́n ti wá ń sọ wípé àwọn ti ń gbọ́ fínrínfínrín o, páwọn people yìí wọ́n ti ń kọ lẹ́tà, wọ́n ti ń halẹ̀ máwọn èèyàn. Bó kàtí ẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, àwọn náà ti jáde, wọ́n ti sọ̀rọ̀ wípé káwọn aráàlú ó fọkàn balẹ̀ pé kò séwu lóko àfi gìrì àparò. Kí lè léyìí túmọ̀ sí fún wa? Ìpínlẹ̀ mẹ́ta, Ọ̀yọ́, Èkìtì, Ògùn. Now, Ọ̀ṣun ńkọ́? Oǹdó ńkọ́? Ẹ̀yẹn wò ìpínlẹ̀ Oǹdó náà sósèfù náà tẹ́lẹ̀. Gbogbo bẹ̀yẹn náà ni wọ́n ti ń sa, ni wọ́n ti ń sọsẹ́ wọn. Eléyìí wá túmọ̀ sí wípé gbogbo àwọn governor wa báyìí, a gbọ́dọ̀ sán ṣòkòtò wa kó le. Gbogbo àwọn border wa, gbogbo border èyí tí wọ́n ní pẹ̀lú Niger, tí wọ́n ní pẹ̀lú ìpínlẹ̀ Kwara, tí wọ́n ní pẹ̀lú gbogbo bẹ̀yẹn, ẹ̀ṣọ́ ààbò tó lágbára ó gbọ́dọ̀ wà ńbẹ̀, kí wọ́n da drone síta, kí wọ́n máa monitor, kí wọ́n máa survey gbogbo bẹ̀yẹn. Torí ẹ̀, ẹni tí ò tún wá ṣẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń sìn, káwá ẹ̀ṣẹ̀ máa sá kíjokíjo kankan kiri. Gbogbo àwọn lọ́balọ́ba náà, ẹ dìde. Ń tá a lọ party, tá a ṣe party tó, ẹ já dìde ká secure gbogbo àwọn mọ́tò ńláńlá tí wọ́n fi ń kẹ́rù wọlé Yorùbá láti border. Ẹ jẹ́ kí wọ́n máa tú ẹrù wọn lẹ̀, kí wọ́n máa check wọn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò yẹn ni wọ́n ń lò láti máa kó àwọn nǹkan ìjà ogun wọlé sílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ wá. Náà gbogbo ẹ̀yin aráàlú náà, ẹ jẹ́ kí gbogbo wa wà lójúfò. Ẹ̀yin ẹ wo irú ìyá ilé yìí sìn. Ṣé ẹ lè rí irú ìyá ilé yìí kẹ́ ní wàhálà àbí burúkú yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀? Ẹ̀yin ẹ wò, ẹ wò ìyá àtókù tán mọ́gbọ̀n ọ̀run lọ yìí. Ló lẹ̀ ń wò yẹn o, picture ẹ̀ lẹ̀ ń wò yẹn o. Lókè Ọ̀yà làwọn ọmọ ológun ni wọ́n ti mú. Kí ló ń ṣe? Ó ń supply fáwọn terrorist nínú igbó, lọ kó oúnjẹ fún wọn, lọ sọ oríṣiríṣi nǹkan fún wọn. Ẹ rí i pé mo sọ wípé àwọn ará Òkè Ọ̀yà, majority wọn, wọ́n ti rí kinní as a business, as a source of income.
Ṣùgbọ́n àwa ò gbọ́dọ̀ gbà yẹn láàyè. Gbogbo ẹ̀yin gómìnà, gbogbo owó security vote tẹ́ ń gbà, ẹ ná bó ṣe yẹ kẹ́ ẹ ná, ẹ fi dáàbò bo aráàlú. Ìjọba tí ò bá ti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú, ìjọba yẹn ò ń ṣèjọba o. Àfi tá a bá ń tanra wa ló kù. Ìjọba tó bá ti lè kùnà láti dáàbò bo ẹ̀mí dúkìá aráàlú, Ọlọ́run gbọ́, ìjọba yẹn ti fail. Torí ẹ̀ ló jẹ́ kí ká mọ iṣu atẹnumọ́ràn báyìí kì í ṣe kíni, kì í jóná. Òun ló jẹ́ ká mọ tẹnumọ́rọ̀ yẹn, á dẹ̀ mọ tẹnumọ́. Eléyìí ni mo ní kí n mú wá fẹ́ yẹn wa pé kò ṣeé dúró wò mọ́. Ààbò Ọlọ́run yóò dájú. Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà sẹ́, gbogbo àwọn tí wọ́n kó yẹn, á rí wọn, wọ́n padà wálé lálàáfíà láṣẹ Èdùmàrè.